Ẹ káàárọ̀ ọmọ Yorùbá, ẹ káàárọ̀ ọmọ kóòtù òjíire ńlẹ́ lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ kú ìyálẹ̀ta, ẹ mà káàsán léyìí o, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́. Gbogbo àsìkò tí ohùn mi bá dọ́dọ̀ yín yóò tù yín lára.
Lọ́rẹ́rẹ́ o, mo gbóhùn àwo.
Òjò kì í balẹ̀ kó tàṣe lẹ̀ olóore gbogbo ní tàṣe wa o.
Mo gbóhùn àwo ìmọ̀. Tó wúrà o.
Ẹ kú ojúmọ́.
Ìgbà tó dé la ń lò.
Mo kí gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nígbèrè òkun àtọmọ Yorùbá tí ń bẹ nígbèrè ọ̀sà. Níbo lẹ́wà? Àjò lẹ́wà ní àjò ní ó jò fún yẹn ní jòsájò.
Ìgbà tó dé o.
Ànàmú ntọ̀gà gbogbo ẹbí ẹbí ẹnáwó yín sí ìrẹ̀lẹ̀ máa fi mú o.
Ayé ọba ń ta.
Bẹ́ẹ̀ bá ń lù yọ́ máa yọ.
Àlèrè ògúndèmú rẹ̀ bàbá.
Bẹ́ẹ̀ bá ń tẹ̀ yọ́ máa yanu. Bẹ́ẹ̀ bá ń kó yọ́ máa kó pọ̀. Kò ní túká mọ́ gbogbo wa lọ́wọ́ o.
Ayé òtítọ́.
Ọ̀yá, ẹ̀jẹ̀ akọ́ra wa lẹ́kọ̀ọ́.
Ayé tó tutù ní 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 ṣùgbọ́n o.
Tí ogun bá le kókókó,
Ayé wọn lè ti kọjá. Ká lè ké ló kù o.
tí ẹ̀ ṣe é ṣe é ṣe tí ọ̀jọ́
Ìgbà tó dé la ń lò.
tó jẹ́ pé ọwọ́ ẹsẹ̀ ọgbẹ́gbá ọgbáwo ìsàǹtakù ni.
Ọmọ aráyé ti sọwọ́ dá Ọlọ́run wọn o.
Àwọn bàbá wa máa lo iṣẹ́ yìí láti fi yẹ ọ̀nà fún ìṣòro tí ń dènà ọwọ́ èèyàn. À ń pè ní àṣínà tipátipá. Ọmọ ò ní kú, aya ò ní kú.
Sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ òkò.
Ọ̀gbọ́n, gbogbo nǹkan rẹ̀ ó sì máa lọ ní méje mẹ́jọ.
Ṣiṣẹ́ òkò sí mọ́ o.
Má dàrá ẹ̀ láàmú bọ́ bí yìí.
Láì gbé láì fà ká máa
Ẹ bá mi tọ́jú orí ọ̀ká ńlá mẹ́ta táṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu rẹ̀, orí olúfàlà ńlá mẹ́ta táṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu rẹ̀,
máa kọ́lé owó owó owó.
Léèlí ààyè mẹ́ta. Àwọn ará mànígìrì a máa pè é ní lùkúlùkú.
Ká máa ralẹ̀ owó owó owó.
Àwọn mànígìrì wọn a máa pè é ní lùkúlùkú. Nílẹ̀ wa, nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà wa máa pè é ní líìlí.
Láì ta láì rà.
Kódà tó máa fi kọrin pé líìlí ọmọ Abẹ́òkúta, líìlí ọmọ Abẹ́òkúta. Àtọ́jú rẹ̀
Ọlọ́mọta ká fi lówó.
Mẹ́ta ni.
Kásá ti lówó ṣáá ní.
Odidi atare mẹ́ta, ọ̀pọ̀lọpọ̀ ewé ajé, ewé ìrànjẹ́.
Tán lóde ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ owó ṣáá ní.
Àjò mẹ́ta, àjò gbogbo ẹ̀ papọ̀, àwa kò sẹ́gbẹ̀ẹ́ kan.
Tán lóde ọjà ò tà mọ́ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ṣáá ní.
Ọkùn apá kejì. Odidi igbó tó pé.
Oúnjẹ wọn ò ju gbó.
Orí ọ̀ká ńlá mẹ́ta,
Kásá ti lówó ṣáá ní.
ẹyẹ òbẹ̀ mẹ́ta, ẹyẹ ológe ẹ̀sà mẹ́ta,
Ìbẹ̀rù sí láyé mọ́.
odidi ẹyẹlé funfun mẹ́ta,
Bẹ̀rù bàbá wọn. Àwọn
ẹyẹ kowé mẹ́ta,
àwọn aya
èèkù asín tó pé pérépéré mẹ́ta,
òmìnira.
ọ̀pọ̀lọ́ ìjòkùn mẹ́ta. Ọ̀pọ̀lọ́ wo ni wọ́n pè lọ́pọ̀lọ́ ìjòkùn? Ọ̀pọ̀lọ́ tó tóbi láńlá wọ́n ní jẹ́ ọ̀pọ̀lọ́ ìjòkùn.
Èèfọ̀hún.
Gbígbẹ rẹ̀ lórí ni, tútù rẹ̀ lórí ni, kò séyìí tí ọ̀dà.
Ṣùgbọ́n ohun tó
Èèpo ọ̀bọ̀, egbò túdè àti kínní àti kínní àti kínní.
Lálejò yíyá ni ó yá o.
Tá bá wá gbogbo èlò rẹ̀ yòókù, tá a pa gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, tá a bá jóhùn náà tán lápá ọ̀tún,
Lọ a ò mà sì mọ́ bí.
á wà dà pọ̀ mọ́ tapá òsì tàkọ́kọ́ tá a kọ́kọ́ jó, á pa á pọ̀. Tá bá ti wá pa á pọ̀, ó dóògùn. Ah, ọ̀dọ̀ bẹ́ẹ̀ o. Ẹ̀ẹ̀mejì là á máa lò lójúmọ́. Ó lò láàárọ̀, láàrin ọ̀gànjọ́ ó lò, ṣùgbọ́n àárọ̀ tó lò ó yìí o, ìyálẹ̀ta ni o. Iṣẹ́ ìdá, ṣùgbọ́n ìyálẹ̀ta yìí o kò gbọ́dọ̀ dá aago 12 o, torí ìyálẹ̀ta bẹ̀rẹ̀ látọwọ́ aago 9:30 wọ aago 11, ìyálẹ̀ta nù. Lílò rẹ̀ bẹ̀rẹ̀ láti bí ọwọ́ aago 9 sí 9:30 sí 10. Tá a bá lò lálẹ́, ó bẹ̀rẹ̀ láti bí ọwọ́ aago 12. Láàrin oṣù kan tó kọ́kọ́ bá kọ́kọ́ lò ó lẹ́ẹ̀mẹ́ta, ó dá dúró, wàá rí ìyanu nínú ayé rẹ̀.
Bá jẹ́ pé àwọn àgbàlagbà ni wọ́n bá ń dènà mọ́ ẹ, ohun tó ṣe tí wọ́n ti ń dènà fún ẹ, kété pé wọ́n gan ó rí. Ìyáálé rẹ̀ ní ń dènà fún ọ ni, àbọ́kọ rẹ̀ ní ń dènà mọ́ ẹ ni, kété pé lórí. Ìdí tètè fi ń bínú rẹ̀, gbogbo ẹ̀ lórí. Gbogbo nǹkan rẹ̀ ó sì máa lọ ní gbẹdẹmukẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Wọ́n tó bá fẹ́ iṣẹ́ ìkànsí Lukman ọmọ Àyẹ́dàrí, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, àbọ̀ ṣe. Bẹ́ẹ̀ ni àwọn èròjà rẹ̀ ó pọ̀ díẹ̀, ó sì wọ́n díẹ̀. Ẹ kàn sí wa, àbá yín ṣe. Òkè òkun lọ́wọ́ ní gbèrè ọ̀sà lọ́wọ́ ní àbá yín ṣe. Ó sì jẹ́nu ni. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrí, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ọ̀gbọ́n ìtọ́jú ewé àtẹ̀jẹ̀ lélẹ́dùn àgbẹ̀ Lukman ọmọ Àyẹ́dàrí kalẹ̀ fún. Ó ti wà ní ọkọ látọjọ́ tó ti pẹ́, òun wojú Olúwa ni. Oògùn ọmọ òṣoògùn àrùn lọ́wọ́, tọ́jú ara rẹ̀. Ọ̀nlá làwọn ayé ń fogun alájà ọ ni, àbí ogun gbèsè, àbí àfààtó nínú àrùn táyé fi janilógun ni. Kàsí Lukman ọmọ Àyẹ́dàrè, àbọ̀nfara kó jàǹkárí wọ̀, àbọ̀fẹ́ béèrè nípa àkọsẹ̀jáyé rẹ̀, kàsí Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, ọgbọ̀gbà nǹkan gbé ọ̀rọ̀. Ọmọ gbogbo ẹ̀yin tẹ́ bá ní sẹ́lọ́dọ̀, ẹ máa ṣe sùúrù fún wa o, torí àwa kì í fi gìrìgìrì ṣiṣẹ́ o, a máa farabalẹ̀ dáadáa ni. Òkè òkun lẹ́fún wa ní tẹ́ fẹ́ gbaṣẹ́ yín, àbá yín gbé fún díẹ̀ tiẹ̀, ṣùgbọ́n yín lẹ́sàn-án owó rẹ o. Ibi tí ẹwà mọ́tò débẹ̀ ni ẹ fẹ́ fi mọ́tò gbé, ẹ̀yin lẹ́sàn-án owó mọ́tò, kò ṣe jẹ́nu ni. Ẹ fẹ́ jọ́yìn wá lórí WhatsApp, private wa, public wa. Private, owó ni wọ́n fi ń jọ́yìn rẹ̀. Láti Nàìjíríà, ₦10,000 ni, ó sì máa san 10,000 lóṣù. Láti orílẹ̀-èdè Benin, sẹ́mi ni, tí í ṣe àpò 5 sẹ́fà, àpò 5 sẹ́fà sì ní sẹ́mi ní jẹ́. Oṣù tó àbá ti sanwó, ààyè ọkọ̀ rẹ kó àǹfààní mọ́júra wọn lọ. Àwọn èèyàn ń pè mí lórí ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ ìwé àti bùtà la fẹ́ dálẹ̀ ẹ́ Abba School. Mo sọ fún yín lónìí pé ọdẹ yìí léyà ká tó bẹ̀rẹ̀, kẹlẹ̀ bá àríbi gbádùn bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà dáadáa, tẹ́sí máa gba sàtífíkẹ́ẹ̀tì yín sọ́wọ́. Bó ṣe jẹ́ nù ni. Nọ́mbà tí mo fẹ́ filẹ̀ yìí, òun ni WhatsApp nọ́mbà mi, tẹ́tì máa bá mi sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ ti fi iṣẹ́ kan lẹ̀ látọjọ́ tó ti pẹ́, ẹjọ́ bò lẹ́ láti ṣe, má béèrè béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ mi ní dán lóhùn. Tó bá join private group, á dán lóhùn bẹ́ẹ̀. Ǹjẹ́ gbọ́, wọ́n tó bá wà ní private, àǹfààní wà fún láti béèrè èyíkéyìí iṣẹ́ tó bá mọ̀ wípé o nídìí ẹ̀. Ṣùgbọ́n o, iṣẹ́ tá a bá ti ta ń kókó, má béèrè béèrè lórí ànídán lóhùn. Má béèrè ògùn bọ́ lọ́wọ́ mi, má béèrè ògùn àdá, má béèrè òkígbẹ́, má béèrè àfọ̀ṣẹ lọ́wọ́ mi o. Òṣùgbọ́n kò sì jẹ́nu oṣù gbé wá àṣejẹ tó bá jẹ́ ó rí 10 million, má béèrè ẹ̀ lọ́wọ́ mi o. O ti gbọ́ báyìí, iṣẹ́ tẹ́mi bá fún yín, ẹ lọ dán wò. Ń sọ fún yín pé 100 million, iṣẹ́ rẹ̀ ó máa lọ déédéé. Wọ́n ní ẹni wọ́n ṣoògùn ẹ̀yọ́nú fún tó ní ọ̀dáhùn, èèyàn mélòó ni wọ́n gán rẹ́rìn sí? Ó ní ọjà nínú ṣọ́ọ̀bù ẹ̀ òjókòó tì, ó sì ní wọ́n ń wẹṣẹ, oníwọ̀n ń jàsèjẹ, bọ́ọ̀lù ọjà rẹ̀ ṣe fẹ́ tà. Wọ́n ṣoògùn sọ̀yìn fún ọ, bọ́ọ̀lù lọ́lọ́ gbé lọ́n gbá, bọ́ọ̀lù ṣe fẹ́ mọ̀wé tó torí ẹ̀ lọ́ jẹ́ tó ń torí ẹ̀ lóògùn ìsọ̀yìn sí. Ẹ́ àwọn bàbá wa láyé àtijọ́, wọ́n bá fún yàn níṣẹ́, tó bá lo iṣẹ́ yìí, ọ̀nà rẹ̀ ọ̀la. Wọn ò ní sọ fún ọ pé ọ̀rọ̀ 100 million, bọ́ bá ṣe ṣáájú iṣẹ́ rẹ sí ọjà rẹ tó wà ń bẹ̀ àti ohun tó lò, òun ni ó jẹ́ kọ́ ọmọ èrè tó jẹ́. Nígbà tó bá lọ sọ lónìí, tó ti gbá nǹkan sára kó tó kó lé ọ̀tajà lónìí, ọ̀pá 500,000. Ọlọ́njọ́ kejì, Ọlọ́run tún darí àwọn èèyàn wá, ọ̀pá 1 million. Ó tún lọ́njọ́ kẹta, ọ̀pá 700,000. Dúpẹ́ fọlọ́run lórí ẹ̀. Àwọn èèyàn lẹ́jọ́ wà tó jẹ́ pé wọ́n gbọ́wọ́ lọ́wọ́, wọ́n gbẹ́nu lẹ́nu. Ìrìn àjò láyé ibi kálukú bá rìn dé.
Àwọn ègùn wọn sọ̀rọ̀, wọn pòwe. Wọ́n ní ẹ̀jẹ̀ tó gbọ́, wọ́n ní òwe náà sami díẹ̀. Wọ́n níbi tí ọba rìn délùú 30, ẹ́ ó rí nǹkan 30. Ọ̀gbọ́n tó ọba rìn délùú 30, nǹkan 30 lórí. Wọ́n ní àjẹtò gbọ̀mẹ̀ ànámànú gbọ̀n ọ̀kárẹ̀ ìsọ̀yì ìsọ̀yì dá padà wá. Ní àjẹtò gbọ̀mẹ̀ ànámànú gbọ̀n, ẹ̀rí nǹkan báyìí. Tó bá rìn délùú 30, nǹkan 30 lórí. Ìwọ tó jókòó tọjà rẹ tó sọ̀rọ̀ ajé, oògùn tó lò lè ṣiṣẹ́ fún ọ o. Adara fún wa o. Ọyá, gba nọ́mbà yìí mọ́dọ̀: +2348032983298, +2348032983298. Nọ́mbà tẹ́ máa bá mi sọ̀rọ̀ lórí WhatsApp nìyẹn. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Benin, gba nọ́mbà yẹn mọ́dọ̀: +2290154651928. Orí nọ́mbà Nàìjíríà lẹ ti bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ o. Eléyìí, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀rẹ̀, ẹ lè fẹ́ pè mí lásán ni: +2290154651928. Òní àsán wa o. Ìjáde ìwọlé wa, àníjáde lékú lọ́wọ́, ànídélé kábàáwárí wa rùn o. Ire o, ire o, ire kàbìtì lè gbogbo wa o.
Àgídí màlájà awo Ilé Ifẹ̀ o. Awo ní gbáwo ní ìkọ́wọ́, báwo bá gbáwo ní ìkọ́wọ́, àwọ̀ àtẹ o. Àdàmú awo eléǹgbé, awo eléǹgbé ló dalẹ̀ awo.